Aláròye máa wí o.
O ò lè ní kọ́mọ Nàìjíríà máa gbààwẹ̀ kẹ́yìn máa jọ̀sán o, Peter Obi ta sí Tinubu. Gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ rí tó tún jẹ́ òǹdíje dupò ààrẹ lásìkò ètò ìbò gbogbogbò ti ọdún 2023, Alàgbà Peter Obi ti sọ̀rọ̀ sókè tako ààrẹ ilé wa Bọ́lá Ahmed Tinubu lórí ipò ìṣẹ́ òun ìyà tó ń bá àwọn mẹ̀kúnnù fínra lórílẹ̀‐èdè yìí. Obi ní bí eré bí eré, alábọ́rùn ti fẹ́ẹ́ dẹ̀wù fún ọ̀pọ̀ ọmọ orílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ló ṣèkìlọ̀ pé kò tọ̀nà, kò sì bójúmu kí ààrẹ àti àwọn òṣèjọba rẹ̀ sọ ọmọ Nàìjíríà sínú ebi àti ààwẹ̀ nígbà tí àwọn ń jẹun yó bámúbámú ní tiwọn. Òbí sọ̀rọ̀ àkíyèsí yìí lórí ìkànnì ayélujára rẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹta yìí, nípa àbájáde ìwádìí abẹ́lé kan tí àwọn ọ̀mọ̀ràn tí wọ́n mọ oyún ìgbín nínú ìkarahun kan nílùú Àbújá, àwọn Agora Policy, ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Gẹ́gẹ́ bó ṣe wà lákọọ́lẹ̀ nínú iṣẹ́ ìwádìí yìí, Òbí ní òdiwọ̀n bí àwọn ọmọ Nàìjíríà ṣe kúṣẹ̀ẹ́ tó ti lọ sókè gidigidi, èyí sì fi hàn pé ètò ọrọ̀ ajé àti ìgbáyé-gbádùn lórílẹ̀‐èdè yìí kò dára rárá. Ó ní ibi tó mórí lé kọ̀ọ̀yàn lóminú. Peter Obi ní ìṣọwọ́ di akúṣẹ̀ẹ́ lórílẹ̀‐èdè yìí ti wá lọ sókè láti ìdá 40 nínú ọgọ́rùn-ún tó ti wà kí ìjọba yìí tóó dé sí ìdá 63 nínú ọgọ́rùn-ún tó wà báyìí ní orílẹ̀‐èdè tí àwọn èèyàn inú rẹ̀ lé ní mílíọ̀nù lọ́nà 220, 220 million. Ó túmọ̀ sí pé èèyàn tó ju 150 mílíọ̀nù, 140 million lọ ló jẹ́ akúṣẹ̀ẹ́ àti tálákà. Ọkùnrin náà túbọ̀ ṣàlàyé síwájú pé ojoojúmọ́ ni àwọn ìdílé tí àtijẹ àtimu wọn nira túbọ̀ ń pọ̀ sí i, ọ̀pọ̀ èèyàn sì ní agbára wọn kò gbé e láti ní nǹkan ìrìnnà, ilé tó dára àti ètò ìlera. Òbí ní ibi tí ọ̀rọ̀ náà wàá burú sí ni pé ìyàtọ̀ gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀ ló wà láàrin bí aráàlú ṣe ń jìyà àti bí ìjọba ṣe ń náwó yàlàyòlò. Ó ní nígbà táwọn aráàlú kò rọ́wọ́ tìbọ̀ àpò, àsìkò náà làwọn tó ń ṣàkóso ń náwó bíi ẹlẹ́dà. Ẹ ò lè ní káwọn ọmọ orílẹ̀‐èdè yìí máa pebi mọ́nú kí wọ́n máa gbààwẹ̀ nígbà tí ẹ̀yin ń jẹ àjẹyó àti àjẹtì. Láti òkè ni àmúmọ́ra àti ìfaradà gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀, àwọn olórí gbọ́dọ̀ fi àpẹẹrẹ lélẹ̀. Òbí kádìí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àmọ̀ràn pé àwọn olórí àti aláṣẹ ìlú gbọ́dọ̀ gbìyànjú láti mọ bí nǹkan ṣe rí lára àwọn tí wọ́n ń pàṣẹ lé lórí ni, kí wọ́n sì ní ẹ̀mí ìbánikẹ́dùn àti ìgbàtẹnirò fún wọn. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.